Ẹ kúrọ̀lẹ́ o. Orúkọ mi ni Adùn Tèmítọ́pẹ́ Fash. Àwọn ọ̀rẹ́ mi Ìmìtìtì. Àwa ni àyànfẹ́ Olódùmarè tí Olódùmarè rán sórí ilẹ̀ alààyè láti máa mi orí ilẹ̀ alààyè pẹ̀lú adùn orin àti ewì. Inú mi dùn láti wà níbí láṣálẹ́ yìí. Ṣó ń dùn?
Adùn ni o.
Ṣó ń dùn?
Adùn ni o.
You are going to be a great audience. Give it up for yourselves. Okay, so for the benefit of those that do not understand Yoruba, my name is Adun Temitope Fash, and these are my friends. We are called Imititi, the Earth Movers. Thank you for having us. Thank you, Mayowa. Congratulations for this great work. Okay, I have something for one Abike here today. Abike, if you know you are, a guy is raising up his hand. A guy cannot be Abike. It's not possible. You could be probably Ajala or Adisa. So we composed a song for an Abike here. All right, guys.
Àbíkẹ́ o, Àbíkẹ́ mi ọ̀wọ́n o. Àbíkẹ́ o, Àbíkẹ́ mi ọ̀wọ́n o. Àbíọ́ ká lè máa kẹ́ ọ. Àbíọ́ ká lè máa gẹ̀ ọ́. Àbíkẹ́ mi o, Àbíkẹ́ o, Àbíkẹ́ o, Àbíkẹ́ mi ọ̀wọ́n o. Àbíkẹ́ o, Àbíkẹ́ mi ọ̀wọ́n o. Àbíọ́ ká lè máa kẹ́ ọ. Àbíọ́ ká lè máa gẹ̀ ọ́. Àbíkẹ́ mi o, Àbíkẹ́ o.
Àbíkẹ́. Àbíkẹ́ mi ọ̀wọ́n. Ẹni bí ọ, òun náà ni yóò kẹ́ ọ. Kò sẹ́ni sọ wúrà nù tí kò ní sọkún. Ẹni bá wà ọ́ wá sáyé, kò jẹ́ fi ọ́ fún ìyà jẹ. Àbíkẹ́ mi ọ̀wọ́n, ó yá súnmọ́ mi níbí, jẹ́ ń fún ọ ní ẹ̀rí ìdánilójú tó gidi. Mo lè má lè kọrin bíi Dáfídì, àmọ́ wọn ò fún ọ lóríkì. Àbíkẹ́ mi, ìwọ ni ìṣúra tó rẹwà tó ṣe é mú yangàn tí ò sì ṣe é sọnù. Ta ló jẹ́ tọ́rùn náà? Ó dá mi lójú wípé kò sí, nítorí a bí ọ ká lè máa kẹ́ ọ ni. Àbíkẹ́ mi. Ah. Àbíkẹ́, Àbíkẹ́ mi o. Yeah. Who dares give birth to you and not care for you? Who gives a treasure away and not cry? Who dares bring you to life to make you suffer? You're a treasure that needs to be pampered. Àbíkẹ́ mi, you were born to be cared for. Àbíkẹ́.
Àbíkẹ́ o, Àbíkẹ́ mi ọ̀wọ́n o. Àbíkẹ́ o, Àbíkẹ́ mi ọ̀wọ́n o. Àbíọ́ ká lè máa kẹ́ ọ. Àbíọ́ ká lè máa gẹ̀ ọ́. Àbíkẹ́ mi o, Àbíkẹ́ o, Àbíkẹ́ o, Àbíkẹ́ mi ọ̀wọ́n o. Àbíkẹ́ o, Àbíkẹ́ mi ọ̀wọ́n o. Àbíọ́ ká lè máa kẹ́ ọ. Àbíọ́ ká lè máa gẹ̀ ọ́. Àbíkẹ́ mi o, Àbíkẹ́ o.
Àbíkẹ́. Àbíkẹ́ mi ọ̀wọ́n. Adùn ní tèmi tìrẹ.
Adùn ni o.
Àbíkẹ́ mi o. Thank you so much.